Gbangba lẹ́ẹ̀mẹ́ta péré. Ó yá gbà. O gbọ́dọ̀ yájú títí wàá fi wẹ̀ tán o. Orí nìkan ló sì fi wẹ̀ o. Ẹ̀ẹ̀mẹ́ta péré sì ni o. Ó gbọ́ bàbá, wo gbọ́ mi dáadáa. Àní tọ́sẹ̀ bá wà lórí ẹ, o gbọ́dọ̀ yájú títí tí wàá fi wẹ̀ tán o. Ìta gbangba ló sì ti fi wẹ̀ o. Ó yé mi bàbá, ẹ ṣé mo dúpẹ́. Ó yá gbà, máa sọ̀kan tó fẹ́. Ah! Ẹ̀yin ìyá o, mo fẹ́ ra tia rubber, mo fẹ́ ra pure water, mo fẹ́ ra Blackberry, mo fẹ́ ra GT Bank, mo fẹ́ ra PDP, mo fẹ́ ra CBN, mo fẹ́ ra ATM, mo fẹ́ ra MTN, mo fẹ́ ra. Ah! Ẹ̀yin ìyá o, mo fẹ́ ra police station. Ẹ àgọ́ ọlọ́pàá kò lè rárá, máa rà fún yín sẹ̀, máa rà fún yín ibi táwọn àlejò yẹn á máa dúró sí, máa dẹ́ẹ̀kọ́ síbẹ̀, Ìfàgbèmí police station. Ah, rárá, èmi kọ́ nìyẹn, lọ ra police station àdúgbò yìí, ó báwọn ìyá jẹ́jẹ́. Ah, ẹ̀yin ìyá, tí ẹ bá lè ṣe, máa gbé yín lọ Tógò, máa fún yín ní mọ́tò, máa yà yín ní fọ́tò bí ẹni tí ó jẹ lótò. Ah, àníṣe tí ẹ bá lè ṣe, máa gba pizza fún yín, máa ra pizza fún yín, ẹ máa tún jẹ pizza. Ẹ wo, in fact, kẹ́ ẹ lè bá gbé èbó, máa tún gba tíjà fún yín. Ah ah, bàbá, kí ló dé tẹ́ ẹ fajúro? Ṣé torí pé ó ti jẹ́ àwọn ìyá nìkan ni mo fẹ́ ra nǹkan fún? Ó dáa náà. Ṣé ẹ fẹ́ Murano tí wọ́n import láti Morocco? Gẹ́nu ẹ sọ̀hún, eléré bá àjọ ń gọ́lọ̀, jọbọlọjọbọlọ ètè, rọ̀rìrọ̀rì ẹnu. Wò ó, túbọ̀ ìkìlọ̀ o, ò gbọ́dọ̀ yájú tó bá ń wẹ̀wẹ̀ yẹn o, ìta gbangba ló sì ti fi wẹ̀ o. Ṣó gbọ́ o? Àjẹ́ bẹ́ẹ̀, ó wọ one chance nìyẹn. Ah, ó yé mi bàbá o, ẹ ṣé mo dúpẹ́. Ó yá kárígò. Gbéyà lẹ́jọ́, o fẹ́ máa gbéyà lọ ni. Ah, ẹ̀yin náà lẹ́ni kí n kárí ẹ̀ go. Máa lọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Abẹ́rẹ́ nǹkan, ìwọ tó fẹ́ gba tíṣà fáwọn ìyá lélẹ́yìí o, ó dá nǹkan. Ẹ ṣé bàbá, ẹ ṣé. Ẹ̀yin ìyá, mo tún ti dé lónìí o. Ọ̀tún ni àbárè tó dífá fún wọn lálẹ́ àbá, òsì ní àṣẹ rèé tó dífá fún wọn lálẹ́ àṣẹ. Àtọ̀tún àtòsì, combination ìbà. Ẹ káàsán bàbá o. Ẹ́ àbí wọ́n lọmọ ológo tùgò? Ah, rárá o, ọ̀rẹ́ mi ní nǹkan tó gbé mi wá nìyẹn. Má wulẹ̀ sọ̀rọ̀ jù, ẹnu ara ẹni náà la fi kọ̀ méje. Ó yá gbà báwọn yà ní gbólóhùn. Ìyẹn náà fẹ́ gbàmí ẹgbàmí, mọ́tò bọ̀rọ̀ kìnìún dúró dé yìí, bó sì jẹ́ ti ilé ní kò lé omi kànga tẹmú ti tó pure water lẹ́ ó máa mú. Àgbálùmọ̀ tẹ́jẹ́ ti tó watermelon lẹ́ ó máa jẹ, ilá wọ̀rọ̀wọ̀ tẹ́jẹ́ ti tó Mr Biggs lẹ́ ó máa jẹ, ẹran lọ́ra tẹ́jọ́ ti tó KFC lẹ́ ó máa jẹ, nígbà tí bàtẹ́wọ́ ti tó pẹ́lú skẹ̀tì lẹ́ ó máa wọ̀, ìjọ àpàlà tẹ́jọ́ ti tó ijó bẹ̀bẹ̀ lẹ́ ó máa jó, ọ̀rọ̀ òwúrọ̀ jọ ijó títí nìyẹn lọ́fẹ̀ẹ́ gbà mí. Ẹ gbà bàbá, wo fọkàn rẹ balẹ̀, kó o tó débí ni mo ti rí gbogbo ẹ̀. Ọmọ ológo tí kò tó sọ yìí, sàkání ibi ló wà, kò jìnnà síbí rárá. Wò ó, ó nìyẹn bàbá o. Ẹni bá ní kí là ṣe, ó náà la ṣe hàn. Wò ó, máa fún ẹ ní ìyẹ̀fun kan, dá ìyẹ̀fun náà sínú omi, kò sì dá sí lára. Tó bá ti kàn lára báyìí, yóò máa tẹ̀lé bọ̀ níbọ̀. Ó yá gbà, sáré lọ mú wá. Mo dé tán bàbá o. Ah, ẹ ṣé o. Ẹ̀yin ìyá, ẹ má jẹ́ kójú tì mí o, simply because ojú.